Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I never wanted to make a video, but I think by now many people would have known the kind of person I am. Ṣẹ́rí bí ṣe wà YouTube, mo lè má máa wo side yín torí ẹgbẹ́ lẹ́wà, ẹgbẹ́ láyé tí yín. So, but I hope you'll be listening to what I'm talking about. Yeah. Ayé máa lọ sí studio. Ayé máa lọ sí studio. Ẹni kí ni ìyá aláṣọ tà tó fẹ́ gbadá ní ṣé wúrẹ́ ń jẹ léèsì ni? Kò yé mi o. Yeah. I want to welcome you all on board. Good morning, good morning, good afternoon, good evening, wherever you are watching me from and where you are still going to watch me from. I want to say good morning to you all and more appreciate time and all your efforts regarding justice for Mohbad. Before I start my chat this morning, I'm going to touch few places tí mo feel pé we need to know as a community, as a society. Am I communicating? Everything should not be based on JFM, which is Justice for Mohbad. Am I communicating? Having said that, I want to welcome you all once again. Ẹ ṣé, thanks for tuning in. I never wanted to come out, as I have said yesterday, but nǹkan tí mo hate láyé mi, ẹ lè lọ check gbogbo antecedents mi lórí justice for Mohbad. It has always been ní pé I love when people come out and tell us the truth. Am I communicating? Because ṣe social media táwa yìí, many of you tẹ́ ń wò wá, you believe in many of these bloggers. Ẹlòmíì á ṣe dé, ẹ jẹ́ kí n fún yín scenario kan. Kọ́rọ̀ justice for Mohbad tó ṣẹlẹ̀ tí mo máa ń kàn polówó, ẹ má gbàgbé o, mo máa ń sọ dáadáa, gbogbo ẹni tí n bá polówó fún, mo ti ní encounter pẹ̀lú wọn ni, bíyá mo ti lò wọ́n, bí wọ́n ti ṣe nǹkan kan fún mi tí mo ti patronize wọn ṣe yín. Èmi dẹ̀ like tí n bá patronize èèyàn, mo like kí n polówó ẹni yẹn. You don't have to pay me. Nǹkan tó bá ti mú mi patronize ẹ, tí mo dẹ̀ enjoy service ẹ, I will come out and sell you to the world. Am I communicating? Yeah. Now, kí ni mo wá fẹ́ fàyọ? Then two people ni máa ń ṣe fún. The second person tí máa tún polówó fún, àwọn tó bá súnmọ́ mi, àwọn tí mo mọ̀ pé tí mo lè pè láwọn àbúrò mi. Mo lè ti ṣe mistake in the past pé mo ti polówó fáwọn olórí burúkú kan tán mọ̀ọ́rẹ́ tán délé tán lè ráàánú gbà mọ́ láyé wọn. Am I communicating? But tábàdíkà díjú kéèyàn gidi kọjá, tábàdíkà díjú kéèyàn burúkú kọjá, èèyàn onímọ̀gbà tí èèyàn gidi máa kọjá. Am I communicating? So that is just the bone of contention. Now, having said that, mo sọ lánàá pé mo fẹ́ bọ́ta. Yes, mo ti rántí, mo ń gbé yín lọ síbì kan ni. Now, ṣé rí nǹkan tí mo ṣe tí mo ṣe kórìíra as bloggers, as àwa tí many people ń wò láwòkọ́ṣe. Ṣé rí ẹlòmíì dàgbà, a lot of people ló ń wò wá fún one reason or the other. Màá ka message tí mo gbà láàárọ̀ yìí fún yín. Ṣé ń gbọ́ mi? Kí n tó débẹ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ fún yín ni reason tẹ́ ṣe máa rí pé gbogbo many people tó bá ti di ọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, tó bá ti di ọ̀rọ̀ irọ́ pọ́nparọ́, ẹ máa sáré rí mi tí mo bọ́ta, tí mo fẹ́ wá máa já wọn. Màá wá máa rí àwọn èèyàn tó máa sọ pé, "Ah, ẹ má sọ, ẹ má máa ṣe báyìí." Àwọn other party, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́. Ó dàbí ẹ̀ mọ̀ mi. Bíbélì jẹ́ kó yé mi pé let your truth set you free. Mo ní kinní kan tó ń jẹ́ conscience. Mo mọ̀ pé many of you, ẹ ti ta conscience yín fún èṣù. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mi ní sọ pé torí pé Àfẹ́ jẹ́ káwọn olùlẹ̀ nation kan yẹ̀yẹ́ wa. Tó bá jẹ́ pọ́n fẹ́ yẹ̀yẹ́ wa lórí pé à ń sọ òótọ́, ẹ jẹ́ ká máa sọ lọ, because tí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ máa fara wọn jọ kan. Mi ì sínú party pé ká parọ́ mọ́yàn. Mi ì dẹ̀ ní nǹkan tí bá rí, nǹkan tí bá mistakenly ṣe gan tí mo sọ tí ò jẹ́ òótọ́, gbogbo yín mọ̀ mí, mo máa sáré padà wá sórí internet, àpá ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Am I communicating? Yes. So tí bá ráwọn èèyàn tó sọ pé, "Ah, ṣé justice lélẹ́yìí?" No, it is part of justice, because kí ni ó mú àwọn olùlẹ̀ nation táṣìírí wọn ṣe ń tú lójoojúmọ́, tí èdè àìyedè ṣe ń wọnú ara wọn? Ìtorí wípé irọ́ ló fi kóra wọn jọ, irọ́ ló fi ń ṣọ́, ló fi ń bo irọ́. Èmi ò ní bá yín ṣe. Tá bá fẹ́ dé ilẹ̀ ìlérí pẹ̀lú justice for Mohbad lóòótọ́, ẹ jẹ́ ká fi òtítọ́ ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe. Am I communicating? Ó dàbí ìgbà táwọn èèyàn gbowó lọ́wọ́ PS ni abirùn yẹn. Kò ń ṣe pé mo mọ̀ ẹ́ pé 99% of them jẹ̀bi, but mo kàn wípé ṣé láwọn nǹkan kan máa jẹ́ kó slide, but àwọn nǹkan kan máa bá yín fà á délẹ̀, àgàgà tí bá mọ̀ pé sẹ́ irọ́ lẹ́ni wá ń pa. Now máa fún yín lẹ́ example. Ṣé mo sọ fún yín pé máa ń polówó tí bá ti lo nǹkan, àbáwọn àbúrò mi tó ń tajà, mo máa ń polówó fún wọn. Mo fẹ́ sọ bí ẹ̀yin tẹ́ ń wò wá bẹ́ẹ̀ ṣe believe nínú wa tó ni o. Ìtorí ẹ̀, ìwọ tó bá jẹ́ blogger, ìwọ tó bá jẹ́ influencer, ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan tẹ́ máa máa ṣe, ẹ mọ irú ìpolówó tẹ́ máa máa polówó fáwọn èèyàn. Ìpolówó tẹ́ bá lè polówó tẹ́ ẹ lè dúró fún wọn nígbà ìṣòro, tẹ́ ẹ lè dúró fún wọn nígbà tí ẹni tó ń tajà fún wọn yẹn tó bá ṣe mistake, ẹ má polówó. Ṣé ń gbọ́ mi? Now, kí mo fẹ́ fàyọ ṣàbẹ̀ pé náà àwọn tó ń wò wá yẹn, ó sò nífẹ̀ẹ́ mi débi pé àǹtí yẹn dìídì ṣí storage ẹ̀ fún mi jọ́ kan. Ó ṣe live video, ó ṣí storage ẹ̀ fún mi jọ́ kan. Ó ní, "BJ, mo nífẹ̀ẹ́ yín débi pé nǹkan tí mo fẹ́ gan, tẹ́ bá ti polówó ẹ̀, máa lọ rà á." Am I communicating? Ó ní nǹkan tí ó ní inú ilé òun ti kún bí ó lójoojúmọ́ lọkọ òun máa ń bá òun jà wípé ṣé o ní ìdí kínní ni. Kò sí nǹkan tí mo ti polówó lórí ìkànnì yìí tí lady yóò tí ì nínú ilé ẹ̀. Ìmí gan kò ní ìdẹ̀, but just because of the love she has got for me and my brand. Am I communicating? Ìfẹ́ yẹn náà lọ́wọ́ pàṣẹ sórí ẹ̀yin tá a bá ń bá polówó. So ẹ ṣe nọ́mbà. Ṣe ń gbọ́? Ẹni sọ pé, "I have been following BJ for 7 years. I trust her pa." Àní mò ń sọ fún yín sẹ́, tí n bá ṣe mistake, I am not too big to say sorry. I will always come out and tell you pé, ah, ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o, ẹ kúkú mọ èmi, màá sọ fún yín. So tẹ́ bá rí i pé mò ń bọ́ta, àwọn kọ̀ọ̀kan wà nù wá tó believe nǹkan tẹ́ ń sọ yẹn. So when you now come out to lie just because, ṣé ń gbọ́, you now come out to lie just because ẹ ń fẹ́ àwọn èèyàn kó wò yín, just because ẹ ń fẹ́ crowd, just because ẹ ń fẹ́ owó lórí social media platform yín, kódà kódà ó dàbí Mike Adenuga lánàá. Ọlọ́run ló mọ ẹni tó fẹ́ kú kú òjijì, tó ní Mike Adenuga ó ti kú, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé kiri, ẹ ní ever share good news. Bí pọ́n kú yẹn, bí pọ́n kú, bí pátìyàn bàjẹ́, òun ló máa ń yà yín lára láti share. So tábàárẹ̀ ẹni tó sọ pé, "Hey, this is not the time," èmi mọ when something is distracting o. Ẹ gbàgbé ẹ, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ mi. Ó ní tí ojú bá ń ṣe pín, ẹ jẹ́ ká yọ ká fi wọn ojú. Am I communicating? Gbogbo ìtẹ́ ń sọ pé gbogbo èèyàn ló ń bájà, àbórí yín burú ni. Ṣé sister confuse ń bẹ̀? Èmi àti ẹ̀já rí. I'm always celebrating that woman. Mo máa ń sọ kinní kan, a lè má jẹ́ ọ̀rẹ́, kó jẹ́ pé justice for Mohbad ló pa wá pọ̀. Lẹ́yìn justice for Mohbad, relationship yẹn máa gùn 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 láàrin àwa àtẹlòmíì. Ẹlòmíì orí justice for Mohbad ló dẹ̀ máa dúró sí. Ṣé mo mọ sister Comfy ni? Mo mọ̀ náà. Mo pè wọ́n láti béèrè kankan lọ́wọ́ wọn ní last week.
We now got talking. Kí n tó wá rí pé Ondo tiẹ̀ ni wọ́n. Ṣérú èèyàn bẹ́ẹ̀ yẹn ta sọ̀rọ̀ tí mo lè máa sọ̀rọ̀ yẹn ń bíbá kò ń sọ̀rọ̀ justice o. Ṣé ó máa ní nǹkan kan ṣẹlẹ̀ lọ́la? Will I not be there for her? Ẹ jẹ́ ká ṣe nǹkan because there is a life after justice for Mohbad. There is a life after social media. Ẹ má jẹ́ ká bà ẹ̀dẹ̀ jẹ́. Mo ń sọ fún yín lẹ́yìn lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn tó ń support Àṣànà, mo ò bá wọn ṣe sẹ́. Àwọn ọ̀rẹ́ ta tíjọ wà tipẹ́, mo block a lot of people. Kò ṣe pé màá wá block wọn dọjọ́ alẹ́ wọn o. Tá a bá parí justice, èyí tó bá ṣe normal, màá ò block àtúbà sọ̀rọ̀ wa lọ. Èyí tí bá dẹ̀ rí pé olórí ibú ni, ó máa jẹ blocking for life ni, because there is a life after social media. But lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo nǹkan tó bá gbà la máa fi fún un. Àní wá jàjà dé 1 year and 2 months kò ní jẹ́ wasted effort fún wa lórúkọ Jésù. Ẹnu ọ̀nà tá wá dé yìí sìn, ẹnu ọ̀nà tá fẹ́ gba justice ni. Àwa ní jẹ́ kéèyàn kan kó fi rọ́ tú wa ká. Mo sọ fún yín, I don't do groups. Ìgbà tá a bẹ̀rẹ̀ justice, many of you máa ń sọ kíní kan, "BJ, go and join them. BJ, join them." Kí ni máa ń sọ? When I don't do groups. Ẹ̀yin ni newbies lórí social media. I don't do groups. Mi nígbà yẹn ṣe group call, I don't do it. Tó bá join mi, ó gba permission mi ni. Tí bá dẹ̀ ti rí pẹ́jọ́ tí ò bá mi lára mu lẹ́ ń rò bẹ́ẹ̀, I excuse myself. I don't do it. Ṣé wàá rí bó ṣe ń work fún mi sìn? Ká ní mo ti bá gbogbo wọn ṣe group pọ̀ ni, bó ṣe máa máa ṣẹ̀sín àwọn non-entities, àwọn elébi, bó ṣe máa máa ṣẹ̀sín kiri sìn ni. Ẹ wá máa jọ kó wa pọ̀ ni, àbí mo parọ́? Ẹ máa máa kó wa pọ̀ ni pé à olè kan náà ni gbogbo wọn, gbogbo wọn ti gbowó. Tèmi yé mi, kò ń ṣe tìgbéraga. As a matter of fact, mo rẹra mi sílẹ̀ gan. Kò sẹ́ni tí mo lè bá ṣe, àbí kò yé yín? But mo kàn ní policy ni. Nǹkan tí mo kí ń jẹ, má fi nù mí, àbí kò yé yín? Now, mo fẹ́ ka message kan fún yín láàárọ̀ yìí ká tó wá lọ síbi tá a fẹ́ lọ. Èèyàn kan send message. Bí ṣe sọ̀kalẹ̀ ni mo rí message yẹn. Ká lè rí pé gbogbo nǹkan tá à ń ṣe, àmọ́ bó ṣe ń affect àwọn tó ń wò wá. Ṣó ti yé yín? Mo ní lórí YouTube, lórí Instagram, lórí Facebook, everywhere, mo ní a lot of, ṣé ń gbọ́ mi? Mo ní a lot of followers, but bí ṣé ń wo gbogbo yín lọ yìí constantly, tó bá jẹ́ ẹni tó wá sí platform mi dáadáa, mo máa mọ̀ yín. Ẹ kàn lè má mọ̀ pé mo mọ̀ yín. Ṣó ti yé yín? Yeah. Mo máa ń rí àǹtí, àwọn mummy, jẹ́ pé wọ́n mummy because mo mọ̀ bí wọ́n jù mí lọ. Mo máa ń rí àwọn mummy fẹ́rẹ́fẹ́ Facebook, mi rí wọn lórí TikTok, mo máa ń rí wọn lórí Facebook. Bí ṣe jókòó sìn, máa ka message kan fún yín. Mi fẹ́ jẹ́ kẹ́ message yẹn ni mi ní fi wọ̀nyí kẹ́ má bàa rí orúkọ wọn, but máa kà wọ́n fún yín. Ẹ máa gbọ́ ká tó continue ọ̀rọ̀ wa. Wọ́n ní, "Dear BJ, this is to tell you a big thank you for all your show and who are you and who you are. I want to say a big thank you for all your shows and who you are. You really don't know how you affect people, but I can tell you I stumbled on your show last year on Mohbad while I was going through, ẹ máa gbọ́, while I was going through breast cancer treatment." Ẹ jẹ́ ká máa wò ó ṣe fúnra wa. Ṣe gbọ́n kan tó tẹ́ni sọ? Wọ́n náà wọ́n stumble lórí show mi last year when she was going through breast cancer treatment, and I was at home. So other than the praise and worship and pray and prayers, other than the praise and worship and prayers I used to do at home. Ṣé ń gbọ́ mi? You are my social media refresher. She said, I am a social media refresher. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní lẹ́yìn táwọn bá gbàdúrà, táwọn bá ṣe praise and worship. She said, I am a social media refresher. Ẹ máa gbọ́. So you were in my breast cancer journey. She said, so you are in my breast cancer journey. So tó bá máa kọ ìwé lọ́la, I was part of her breast cancer journey. Ṣé ń gbọ́? Now ẹ jẹ́ ká máa sọ lọ. And you did not, ẹ máa gbọ́ o. She said, and you did not even know. She said, I did not even know that. Èmi kàn ṣe tèmi. Mò ń pa yín lẹ́rìn-ín, mò ń dùn yín nínú. Ẹ má gbàgbé pé mi tí mò ń dùn yín nínú yìí, mo sọ kinní kan. Gbogbo wa ta wà láyé iṣẹ́, kò sí ẹni tó wà tí ò ní tiẹ̀. Àdánwò tó máa ju ẹ̀mí wa lọ ni kó má dé bá wa. Am I communicating? Ṣé ń gbọ́ mi? Ẹni bá rí woman yìí sìn tí ò bá sọ̀rọ̀ ẹ̀ síta, àní mọ nǹkan tó ń go through. Am I communicating? Ẹ jẹ́ kí n máa kà lọ fún yín. Ó ní, so you were in my breast cancer journey and you did not even know. I am well now. Olúwa ṣeun. Hallelujah, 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 hallelujah. She's breast cancer free now. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Mina shaitani rabim. Alhamdulillah.